Báyìí ni ayẹyẹ ìdúpẹ́ tí ẹbí Jíbólú Táíwò mú wá síwájú Ọlọ́run Aṣẹ̀dá ti lọ, bí wọ́n ti ń dúpẹ́ fún àṣeyọrí àjọ̀dún ẹbí wọn tó wáyé lọ́dún yìí. Lẹ́yìn ìdúpẹ́ náà, àwọn ẹbí náà ṣàlàyé pé ayẹyẹ àjọyọ̀ ọ̀hún máa ń fi àyè sílẹ̀ fún wọn láti jíròrò lórí ohun gbogbo tí wọ́n ti gbé ṣe, èyí tí wọ́n ti là kọjá àti ohun mìíràn tí wọ́n sì ń fẹ́ ṣe pẹ̀lú nínú ẹbí náà. Bákan náà ni wọ́n tún jíròrò lórí ọ̀nà ìtẹ̀síwájú.
Ẹ̀hẹ́n, ń ta fi ń kóra wa jọ lọ́dọọdún ní ìfẹ́. A fẹ́ máa ríra wa, a fẹ́ràn ara wa, a dẹ̀ fẹ́ràn àwọn ọmọ wa, a dẹ̀ fẹ́ káwọn ọmọ wa náà kán rí ohun tá à ń ṣe.
Kóra wa jọ nítorí pé a fẹ́ kí àwọn ọmọ wa káwọn náà máa wá, kán mọ ìtàn ìdílé wa, kán mọ ibi tí wọ́n ti wá, kán mọ kí ló dé tá a fi ń ṣe nǹkan tá à ń ṣe báyìí.
Nínú oríyìn rẹ̀ fún ẹbí ọ̀hún, Àlùfáà Isaac Olúwọlé gbóríyìn fún ìfẹ́ tó sodo nínú ẹbí náà. Ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti wo àwòkọ́ṣe ẹbí Jíbólú Táíwò láti jẹ́ aṣojú rere fún ìdílé ẹni.
Báwa ṣe ń ṣe pẹ̀lú pé yes, ọmọ Jíbówú Táíwò wá, ọmọ Adẹ́rùpọ̀pọ̀ ni wá, ọmọ Kókà ni wá, orúkọ rere ó sàn ju.
Ayẹyẹ àjọyọ̀ ẹbí Jíbólú Táíwò ló máa ń wáyé ní òpin ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹjọ.